Irọ́ lẹ pa Sultan of Sokoto, ẹ ẹ̀ lè ṣe nǹkan kan. Ẹ máa gbà mí lọ́wọ́ Sultan of Sokoto tó fẹ́ bú sígbe, tó fẹ́ sunkún, ó fún yín pọ̀, ó fúnjú pọ̀, ó fún gbogbo ẹ̀ pọ̀. Ó ní social media is a terrorist, it has become a terrorist group. Ó jẹ́ gẹ́gẹ́ bí ISWAP àbí Lakurawas. Ẹ gbà mí lọ́wọ́ Sultan of Sokoto, àwọn northern leaders na why una dey behave like say na una get ten heads now? So this social media wey remain for Nigerians, the only thing wey remain for Nigeria, una don collect everything from our hand. Now, na that one now dey plan now, how una wan comot am again? So tey Sultan of Sokoto no declare Boko Haram, ISWAP, ISIS, bandits, Fulani herdsmen. E no, I never see one day wey Sultan of Sokoto come out like this, declare all those people, call them terrorists. But you go hear them say El-Rufai o, Sultan o, Gumi and co, all of them, they go tell us say all these terrorist group wey I mention so, all of them dey do business for Nigeria. But social media now, because we get opportunity to open our mouth and tell the whole world wetin we dey see, wetin dey happen for Nigeria, social media turn to terrorists for northern leaders and elders. Iye ẹ gbà wá lọ́wọ́ Sultan. Ẹ bá mi ṣe wúúù fún Sultan. Ojú gbà mí tì fún yín. The northern leaders and elders, they no dey shame. Una no get eyes to dey shame at all. So you fit come out, see Sultan wan cry on top of social media ranting. But una wey una get many many group of terrorists dey terrorize Nigerians. We no wetin happen. See them. So social media now has become a terrorist to certain leaders and elders. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí yín máa pín ọwọ́ wa lọ ní ẹ̀mí yín ló máa bọ́ sí. Eléyìí táwọn Sultan bọ́ sí gbé tó bọ́ sí gbangba tí wọ́n sunkún lórí ọ̀rọ̀ social media yìí, ó dẹ̀ pa àti fẹ́ já gògóńgò wọn. Ó dẹ̀ pa àti fẹ́ tẹ̀sán àti gbé ẹ̀ṣẹ̀ lé gògóńgò ẹ̀mí wọn. Ọwọ́ wa lẹ̀mí yín máa bọ́ sí lórí social media. Weapon ti wa nìyẹn, ẹ jẹ́ ká jọ máa fi terrorize ara wa, kò sí wàhálà. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ṣó ti gbọ́ wípé wọ́n ọwọ́ àwọn agbófinró ti tẹ many of Boko Haram nínú Lagos State tí wọ́n sá kúrò ní north, wọ́n wá sí Lagos State? Ṣó dẹ̀ mọ̀? Máa wo fídíò yìí, wàá rí wípé láàárín oṣù kan wọ́n ṣe kí ni? Wọ́n ti ṣe testing àdó olóró. Ìkan wà tán ní àwọn tó máa ń ra iron, tó ń ra rotten something yẹn, wọ́n níyẹn lọ ra àdó olóró, kò mọ̀, ó wá ń ge, ó ṣe gbà ó àbí. Ok, another one tó ṣẹlẹ̀ ní Ìkẹjà ní Computer Village ní last Friday, ẹ̀mí àwọn èèyàn lọ sí, wọ́n tún ṣe testing. Fídíò yẹn ló ń wò bí, ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi kó lè yé ẹ dáadáa, wá lọ wo fídíò Sultan of Sokoto.
What happened has happened, and it's there written. You can't come and be through social media. But that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, what they put somebody sit in his comfort room and formulate stories, and you will swear that it's true. So, social media is a terrorist organization that we must deal with. Security agencies must deal with this terrorist organization called social media.
Sultan of Sokoto, rújú pa, wùwà ìkà, má rẹ́rìn-ín fún yín pọ̀. Kí ló dé? Ṣé lórí social media become a terrorist? Nígbà tí Sultan of Sokoto bá múra kankankan lórí ọ̀rọ̀ social media tá à ń sọ lásán, tó sọ di terrorist, tó fún yín pọ̀ bẹ́ẹ̀ yẹn, tó fúnjú pọ̀, tó rúnjú tó yẹn. Ẹ jọ, àwa innocent soul táwọn family yín terrorist nínú group tẹ́ ní north tẹ́ ẹ̀ sìn tó wá ń pa wá, kí ni ká ṣe? Social media lẹ mú kọ́kọ́ kan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ wá pa àwọn innocent people o. Ah, ṣe ráyé. Ọwọ́ ti bá àwọn òbítíbitì àwọn Boko Haram tó sá kúrò ní north, wọ́n ti sá wá sí Lagos State, tó fẹ́ wá dáná sun Lagos State. Ọwọ́ ti bá wọn. Hundreds of suspected Boko Haram members have been arrested in Lagos State. The commander of the Civilian Joint Task Force in Lagos, Mr. Kurma Sanda, has disclosed. Kurma made the revelation on Wednesday while speaking at an award ceremony in Lagos, where he highlighted the CJTF's ongoing effort to prevent the infiltration of Boko Haram insurgents and bandits fleeing the north into Lagos. Ṣó ti gbọ́ báyìí? Èmi á dẹ̀ fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin other governors tó kù ní the whole of Yorùbá land, ẹ copy ti Lagos State, ẹ gbé gbogbo àwọn tá ẹ máa gbé dìde.
Wọ́n flush gbogbo forest wa kí wọ́n dẹ̀ wà ń bẹ̀. Kò ń ṣe pé wọ́n á ṣe lẹ́ẹ̀kan wá kúrò. Bóyá tí group eléyìí bá wà ń bẹ̀ for one week, another one, àbí mi mọ bẹ́ ṣe fẹ́ ṣe é. Àwọn Boko Haram ti pọ̀ nílẹ̀ Yorùbá, Lagos State. Ṣe mọ̀ wípé láàárín oṣù kan, ẹ̀ẹ̀mejì náà ti ṣe testing àdó olóró? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ a máa kábọ̀, ẹni bá lọ ló bá kú. At the event held at the Airport Hotel Lagos, Kuma received the Best Security Group in Lagos award from the Nigeria Human Rights Community. According to the CJTF's commander, arrests are regularly made at trailer parks, quarries, markets, and other locations where people from the north are known to gather upon arriving in Lagos. Tẹ́ bá gbọ́ àlàyé tí wọ́n ṣe ń sìn, àwọn ibi tí wọ́n ti máa ń rí wọn mú, àwọn bíi ọjà, park, àwọn trailer park, ibi tó ti máa ń park trailer sí lẹ́gbẹ̀ẹ́ títì àbí ibi tó bá fi ṣe depot wọn, quarries, àwọn quarries wọ́n máa ń wà ńbẹ̀ àti many many other location. Ẹ mọ gbogbo location wọn pátápátá, Sábó everywhere, gbogbo everywhere nílẹ̀ Yorùbá ni Sábó wà àti àwọn inú igbó wa. Ẹ má jẹ́ kó jẹ́ pé inú igbó forest nìkan lẹ máa wà, city náà, gbogbo ibi tẹ́ mọ̀ ipá máa ń wà káàkiri, ẹ lọ bá wa kọ́, ẹ lọ flush gbogbo bẹ̀. Ẹ yo, ẹ̀yin governors, ẹ jọ̀ọ́, ẹ bá wa support gbogbo àwọn èèyàn wa káàkiri the whole of Yorùbá land. Ẹ wá gbọ́ o, bẹ́ẹ̀ ṣe arrest wọn yìí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ ká wà tà láti o. Ẹ bá wa share fídíò ìkọ́kọ́ dọ́dọ̀ wọn. Amọ̀ṣẹ́ ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe lẹ́ arrest àwọn people yìí. Ẹ má jẹ́ ká padà rí pépà, ká padà rí kẹ́ pẹ́ wá gbé sínú pépà again wípé ẹ yo, àwọn suspect ẹ Boko Haram tẹ arrest o, ẹ discover wípé hunter ni wọ́n, wọ́n from one place lọ sí one place. Torí ọ̀rọ̀ yín, ìṣẹ́jú kan ẹ̀ ti yí bírí. Tí àwọn northern leaders and elders tó bá ti rí kinní báyìí, wọ́n á pè yín. Ọlọ́run ló mọ irú transaction tó máa ń gbélé yín lọ́wọ́. The next thing, ẹ kàn bọ́ síta ni, àwọn suspect tẹ arrest o, hunter ni wọ́n o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe yẹn, ẹ tún sọ ẹ yo àwọn yẹn ẹ ṣe ni wọ́n sọ wípé wọ́n ti jáwọ́ sí i, wọ́n ò ń ṣe Boko Haram mọ́, wọ́n ti surrender. The next thing, ẹ lọ kó wọn lọ sí rehab. Ẹ jẹ́ kó rí gbogbo wa jọ pé o, ẹ jẹ́ kó rí gbogbo wa jọ pé o, a fẹ́ gbọ́ gbogbo rògbòdìyàn yẹn o. Ẹ wo ibẹ̀ mà ní kọ́kọ́ là ń lọ kí tó wá continue. Ẹ̀ẹ̀mejì ni wọ́n ti ṣe tàtàtà tí wọ́n ti gbìyànjú tó ti ṣe testing àdó olóró ní Lagos State. Kí tó sọ yẹn, jẹ́ ká gbọ́ fídíò yìí.
Northern Nigeria is on the verge of an implosion. Until we tell ourselves the truth, nothing is going to stop that from happening. We, the Northerners, have a lot to learn from the Yorubas. We have a lot to learn from the Yorubas. How have the Yorubas been able to harness and manage their differences in terms of religion? How have they been able to manage that to an extent that it has not become a disaster to them? We need to learn that. So I am telling you this as a typical northerner, that at any point in time you see a cleric scholar, a religious cleric scholar, telling you that you need to be so radical, you need to cause havoc on other people with the hope of getting a reward in heaven. Ask him the basic question. What is stopping him from going to heaven to get the result? What is stopping him from going to heaven to get the 72 virgins? And when he tells you that the sunnah in having so much children, ask him the basic question, how many children does he have? How many children does he have that are on the street, that are begging? Ask him those basic questions, and you will get to see that at the end of the day, you are nothing but a tool in the hands of the politicians and in the hands of the fanatics. That is just what you are. Until you realize that, you're going to remain that. And I want to disabuse the northern minds in regards this concept that makes them feel or think that we own Nigeria, we are the power of Nigeria. To me, that is a delusion of the highest order. The dynamics have changed, but since it's something that has been implanted in your mind, you still think it's still the same. But it's not. I am telling you. Ask yourself the question, what is your GDP? What is What is the GDP of the North in comparison to that of the Yoruba land, in comparison to that of the East? And the last time I checked, there is no comparison. Lagos is operating as a country on its own. And Lagos can feed all, if not to some certain extent, almost the whole of the North with its GDP. And when you feel you want to fight and attack and win victory on a particular region, what do you use? It's not the game of numbers. It's the game of resources. And it's evidently clear now that they have their resources more than you.
This video sweet me because na their one of their pikin for the north na e dey tell them this sense. Na sense e dey yarn there. You go help me share this video reach their side, make dem hear am from their own pikin. Make dem come learn, make every other tribe come learn from Yoruba. Yes na, orí ni wá. God has made us the head, not the tail. God has made Yorubas Lord over many other tribes. Nothing can change it. Na so God take create us. He too love us. Na so we be. Everything complete for our body, for our land. Forget about àwọn ọmọ àlè tó wà láàrin wa, ọmọ òbúkú ni wọ́n, a lè fẹ́ rú wọn kù. Ṣùgbọ́n nísìnyí yẹn ti wọ̀ jọ̀gbọ̀n. Ẹ rí bí wọ́n ti ń fi àwọn ọmọ àwọn Haúsá ògọ̀, àwọn nọ́dẹ́nà, àwọn ọmọ Yíbò, àwọn ganan tún wá mú nǹkan iyì tó wà lára àwọn ọmọ Yorùbá náà tún polongo ẹ̀ síta. Àwa gan kọ́ la tún polongo ẹ̀, àwọn ganan tún ṣàlàyé. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá gan, wàá máa sọ tó o bá túlẹ̀ ayé wá, ẹ ní jẹ́ Yorùbá. Ibi ó bá rí owó lọ, ó bá wẹ̀ òdìgí. Ń bá túlẹ̀ ayé wá, Ọlọ́run bá dá mi sí ẹ̀yà Yorùbá, gladly with happiness máa tún fi gbà pé bàbá o ṣé o, ọmọ Yorùbá ni mí. Make the northern leaders and elders come learn from Yoruba. Una wahala too much. The northern leaders and elders, they no dey shame. They no get eyes where they go take shame. They no dey shame. The whole wide world dey condemn una because una dey wicked, una dey terrorize Nigeria citizens, dey kpai them anyhow. Una open una border baragada like this for every other terrorist wey dey the whole of Africa or the whole world. Make dem dey penetrate. Na not there dem dey hold terrorist group meeting. Shame no dey catch una. Shame no dey catch una. Upon say una go dey behave like say una get Nigeria, na una business, na una pikin. Wetin happen for the north there? Una no see una population? Na there poverty end finish for the whole world. No better food, no better life. Una dey wicked towards una people. Na only bad bad thing una dey do, dey contribute give Nigerians. See as hunger wan kpai una for north now. Una no fit farm again. Shebi before before una go dey threaten southerner. Una no dey bring food again. Una even see the food shop now. No food now. Una no fit farm. Ojú yín ti bó. Ọ̀hún Sátánà Sokoto ọ̀nchukwu ọ̀nchukwu ohun yín kan. Tẹ́tẹ́ yín tá ìtẹ̀tẹ̀ yìí. Social media go become terrorist for Sultan of Sokoto now because e dey expose una atrocity. A fẹ́ gbẹ̀mí yín. Social media á fi terrorize ayé yín, ẹ̀ ní sùn. Bí wọ́n yẹ ṣàlàyé lẹ́ẹ̀kan, àwọn tàtàtà méjì wọ́n ti ṣe testing àdó olóró méjì láàrin oṣù kan ní Lagos State. Tó bá nírọ́ ni, the first one ó rí ní ìgbà tí wọ́n ní àwọn tó máa ń ra iron, ra gbogbo kinní rusty kinní yẹn, wọ́n ló lọ ra àdó olóró. Ẹjọ́ nítorí ọlọ́ṣẹ́, àdó olóró wá jẹ́ bíi bisikíìtì ni téèyàn kan déédéé rí tákàn lóhùn rí níbì kan, ó kàn mú àdó olóró là ń bá ẹ sọ yìí o. Army barrack gan ò lè rí like that like that o. Èyí tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì Lagos State kan lọ gbé bọ̀bọ̀ yẹn, kó mú wọn lọ síbi tán ti lọ rà, because ó ti pọ̀ jù, ó máa pọ̀ ń bẹ́ẹ̀. Ìyẹn ní kọ́kọ́. Ìjọ mọ̀ wípé wọ́n tún ṣe testing míì ní last Friday ní Ìkẹjà, ní Computer Village, ní Kodesho Street? Jẹ́ sáré gbé ẹ débẹ̀. An explosion rocked a closed-circuit television dealer's shop on Kodesho Street near Computer Village in the Ikeja area of Lagos State on Friday, this last Friday. A dealer in the popular tech hub who craved anonymity due to the sensitive nature of the incident said, "We lost one of them on Saturday evening. The doctor made effort to save him, but he didn't make it." You see? Innocent people, ẹ kàn ń pa wọ́n ṣá. The victims were closely affected by explosion, and this resulted in several burns they suffered. As I speak to you, the four others are currently battling for their lives. Bóyá àwọn yẹn báyìí sí àwọn náà tó ti pa yín.
The Lagos State Police Command had earlier confirmed that the five persons were injured in the explosion, which occurred around 6:35 p.m. ní ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ ló ṣẹlẹ̀ táwọn èèyàn ń lọ́lé. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo eré àbẹ̀yẹn máa ń busy dáadáa. Police Public Relations Officer CSP Benjamin Hundeyin added that the five individuals injured during the explosion were taken to the Lagos State University Teaching Hospital for treatment. Má dúró kó become a victim. Ṣé ti rí? Bóyá àwọn tó kù, àwọn mẹ́rin tó kù, bóyá wọ́n ti pa yín bẹ́yẹn. Òun ni Sultan of Sokoto tó bọ́ síta tó sọ tó fún yín pọ̀ tó hùwà ìkà tó rújú má rẹ́rìn lẹ́ni chẹ́chẹ́yìn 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 chẹ́chẹ́yìn. Bẹ́ẹ̀ ni pé àbí ṣó fẹ́ bú sẹ́kún ni? Ṣé Sultan fẹ́ sunkún ni? Ṣé ó dùn tó yẹn ni? A jẹ́ pé ọ̀rọ̀ ẹnu wa ò dáa náà nìyẹn o, ẹ̀yin commentator. So conjunction wa yẹn kẹ̀wùkẹ̀wù ni. Ẹjẹ́ àtẹ̀sánmọ́ náà wá ń wí lẹ́ni ẹjọ́ wa ti pọ̀ jù, àṣà àti ìrọjọ́ pa wọ́n, wọ́n ti kú sílé. So gbogbo bó ṣe wọ́n lè máa gun mọ́tò bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ká máa rí wọn kó máa wọ́ lọ wọ́bọ̀ wọ́ lọ wọ́bọ̀, ká máa rí wọn bẹ́ẹ̀ ni pé wọ́n wà happy. Irọ́ ni, àti ìrọjọ́ pa wọ́n jẹ. Yorùbá dẹ̀ sọ, àní Yorùbá pé wọ́n ní ẹbọ oṣó ṣe é rú, tàjẹ́ ṣe é rú, tàlárò kà ń kọ́. Social media is terrorist lọ́nà, wọ́n ti fẹ́ gbẹ̀mí wọn. Weapon tiwa nìyẹn. Social media is our own weapon. Ṣèbẹ́yìn ní weapon tẹ́ fi ń pa wá, àwa náà ikọ̀ tá a máa fi gún yín pa lélẹ́yìí. Oró a máa fi gògóńgò yín tẹ́tẹ́ ni àtẹ̀dọ̀ àtẹ̀yìn. Ẹ bá mi fi comment bá tiwọn jẹ́ síbẹ̀. Í kíní yẹn ó dẹ̀ pọ́n dùn wọ́n. Ẹ bá mi share fídíò yìí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowee ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi like fídíò yìí, drop your comment. One love, great Yorùbá land great.